Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. So I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹni tí ó sọ fún ni wá. Ẹ wò ya rédèrèdè tó ti gbẹ tán teríterí yìí. Ẹ jọ̀ọ́, ta ló sọ pé wọn funfun yẹ obìnrin yìí sọ́dà ìlúbọ́ sérí ni? Ó bọ́ alájà lánàá tí mo rí, bóyá bí sóyìí náà ni. Ó wá ní ẹ̀yẹn sọ pé kí alájà kọ́ má lo ìgò, gbogbo ojú rẹ̀ ti wú. Ẹ dákun, ojú ẹ sábọ́ọ̀dù lọ bọ́lẹ̀ tí mo sì yìí. Kí ló dé tójú rẹ̀ fẹ́ yọ bọ́ báyìí? Ṣé kìí ṣe bí ojú làwọn alálẹ̀ gbà wọlé sóhun yìí lára? Lẹ́yìn pé ó ti gbẹ tán, wọ́n ti mú ẹ̀jẹ̀ working course. Ẹ wo bó ti rí gbogbo ẹ ti ṣé kí nìkan ní máa dùn mí lọ́rọ̀ ìyá yìí? Wàláì, kódà ń gbà tálájà tí ságà àwọn èdè ìkẹ́ tí wọ́n dùn mí ni pé Ọlọ́run ọ̀dà bó ṣe lè dáa tó, ìyá yìí máa mú pọ́ìntì kan jáde láti fi gbọ́. Ìgbà tí mò ń ṣe sóò tí mò ń ta sí i, mo ṣe bí yọ̀ wá fún mi ni, màá yọ kàmí sílírí ara rẹ̀, màá fi bú dáadáa, torí láti ibi irun eré rẹ̀ báyìí, èébú kún bẹ́ẹ̀, gbogbo wájú rẹ̀ ní èébú kún bẹ́ẹ̀, ojú nì àfi bíi tata tí ń lọ lé ọdún. Kí ló ṣẹlẹ̀? Ẹ́ ọ̀hún ti gbẹ tán àfi bíi kékeré yàbá, àyà ti gbẹ tán, gbogbo ọmú rẹ̀ tí máa mélòó gbàlùgbà. Kí ló dé? Àwọn alálẹ̀ fi sọ ọ̀bọ ọmú yìí ni, àbí kí ló dé tí wọ́n mọ ọmú náà lámùgbẹ báyìí? Kò sí gbogbo gbogbo ń bẹ̀ mọ́. Tá a bá wo bí sùkú òbó rẹ̀ gan, gbogbo ó ti fà, gbogbo sùn òbó ń gbogbo ẹ ti máa fà. Iṣẹ́ burúkú làwọn alálẹ̀ ṣe lára wúmà yìí o. Tó bá jẹ́ wípé ìyá yìí bá mọ the next thing ni, ó yẹ kó lọ mu sódà. Kò dẹ̀ wọ́n o, lé wọ́n ń tà nǹkan tó lè mú sẹ́yà gidi fún un. Ìyá kí ìyá, ìyá tí ń barí jẹ́ ìyá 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 àjàrà fúkà, àwọn yóò fòye ẹlẹ́sìn àgbáyé, ìyá láti bọ̀ tán. Ẹ dákun, ẹ wò àwọn ẹni rẹ bí wọ́n ṣe ń lọ lọ́run àtúnṣe. Astagfirullah, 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 ẹnu kánádà àtúnṣe. Ẹ dákun, wọn bá mú ìyá yìí lọ tí wọ́n fi gbogbo àwọn tó kúlẹ̀, ṣé kò dáa? Yóò fò tí ń ba ayé jẹ́, ìyá kíyà yìí, ìyá tí jẹjẹrẹ ti jẹ tán yìí, tẹ́sẹ̀tẹ́sẹ̀ rẹ̀, tẹ́ ẹ bá wo àtàpàkò rẹ̀, kọ́dà yẹn nílé gbómi mu, ẹ mọ̀ bí ni ibi tó bàjẹ́ fún ìyá yìí dé. Àwọn yóò sì tí ọ̀dà ẹ́, àwọn yóò sì tí ọ̀dà. Ewu ọkọ rẹ̀, òun bẹ́ẹ̀ bàdàn tí ń yọ̀dín, ó sì wà lórí social media, sì ń ba ayé ọmọ ológo jẹ́, ń ba ayé àwọn ọmọ rẹ̀ jẹ́, ọbọ̀ ọ̀la àwọn ọmọ rẹ̀ jẹ́, òun gán bàtì wọ̀tá rẹ̀ jẹ́. Ìyá tí ò ní tí kú báyìí, kó tó tó wákàtí 2 yóò ti mọ yọ̀dín. Àpọ̀jù èpè ni. Tí àwọn ẹsẹ̀ bí àwọn alálẹ̀ bá sì ti wọ́n bá ti ara bọ̀yẹ̀, tó bá múyàn báyìí, àmúgbẹ́ni. That's why ti fi ń gbẹ. Yóò ṣí alátìbọ̀tán. Ó ní fúráká òun ní ṣe eléri burúkú. Bí yàn bá tẹ̀ fẹ́ sọ ẹ́sítà tẹ́lẹ̀, tó bá wò ó, eléri burúkú yìí kò ní sókọ rẹ̀. Tó bá wù ọ́, kò ní sókọ rẹ̀. Ní wọ́n mọ̀ sókọ, ta ni ó sókọ rẹ̀? Ó kọ rẹ̀ jáwó, ó kò fò. Wá gbẹ́ sábọ́ọ̀dù báyìí, wọ́n máa fèrè gé ni. Yóò sì jàtìjàtì, ọmọ ológo lòún wáyé wá bà láyé jẹ́. Ó ní kúre, wá kúre gan, ò ní sùn re, ò ní rókò ló jẹ gan lọ́rùn bí máa pọ́ kú ni. Olùsí olójú bíi tata tí ń lọ ilé ọdún, ojú bíi ojú kanran jẹ́gbọ́n, yóò fò.